Omi ro kúrò mi. Ó fi oògùn sóúnjẹ fún ọkọ ẹ̀.
Kò sẹ́ni tí nǹkan bẹ́ẹ̀ náà máa ṣe tí inú ẹ̀ máa dùn.
Dákẹ́jọ́! Báwo lẹ ṣe ṣe tí oyún fi bàjẹ́ mọ́ lára tẹ́ fi dèrò hospital? Oyún tẹ́ ti wá for the past how many years?
Wọ́n ní ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ aṣọ ọbẹ̀ nù, ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe.
But báwo lèèyàn ṣe máa gbáyàn létí torókún máa máa ṣẹ̀jẹ̀?
What result? Ó sọ pé mi ò ní bímọ
Oh my darling, what God cannot do does not exist.
God cannot do anything.
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ gidi gan ni. But ó wá ní títorí pé o nífẹ̀ẹ́, ó wá di ẹni tó lè lọ́mọ láyé.
Ó nọ́ọ̀sì bá ti jáná ọ̀dọ̀ mi.
Mi mọ̀.
Ó lè mọ pàtó ṣe wà ló ń sanwó.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó brief gan, at the same time ó dẹ̀ deep. Oore tó ti jẹ mí ti pẹ́ yẹn, mo ti máa nídìí báyìí sí.
Dákẹ́jọ́.
Kí lẹ máa ṣe tí obìnrin bá fẹ́ fi májèlé sóúnjẹ yín?
Ayé mi á pa mí kò ní kú re.
Sọ tí n bá pa àbúrò yín, ẹ ṣé mo jẹ̀bi? Uncle, ẹni tí mo fẹ́ fẹ́ ni.
What?